Aha, ok. Nípa ẹni tó wà lókèrè, jẹ́ Ghana ni, ó jẹ́ lúmi náà ni, tó sì nídìí àti fowó ránṣẹ́ sí Nàìjíríà, ó dá kéèyàn sọ́dájọ́ ṣẹ̀ríà ń bẹ. Annabi sallallahu alaihi wasallam ní yadan biyadi. Owó rèé, dọ́là ní, náírà ní ni. Kí làwọn ná ń bẹ? Sefa, Ghana ò gbọdọ̀ ná sefa. Àwọn Faransé ní ná sefa. Cedi làwọn ní tọ̀. Ọgbọ̀ ìtàn bá ná, ya sefa ní, cedi ní, náírà ní. A gbọdọ̀ san náírà lónìí ká pọ́dọ̀ la ká tó mú sefa wá. A gbọdọ̀ san dọ́là lónìí ká pé ẹ má worry, dọ́là náírà fẹ́ dé lọ́túnla. Èyí tá Ànábì kọ́ nù, sallallahu alaihi wasallam. Now, àwọn àlùfáà lágbàáyé tí àwọn mọ kí ni financial transaction wí, ó yàtọ̀ fún èyí táwọn lẹ́yìn tẹ́yìn bá, táwọn bá ké tinú tírà, wọ́n tún wá mọ kí ni experience ń wí. Experience yìí làwọn wá dàpọ̀ mọ́ ṣẹ̀ríà ni wọ́n fi mọ ntọ́ yẹ káwọn ó wí. Gbogbo ẹni tí ó bá mẹ́lẹ̀ yìí tó pé ìtọ́ka nù tírà nìkan, yọ kàn máa fara ní àwọn èèyàn ní ìnira tọ́lọ́run ò gbé kalẹ̀. Èyí tó common jù láyé lónìí ò sí lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, irú èyí tá a fà wí. Ẹni ó wà ní Ghana, àbí Abidjan àbí kan, yóò transfer owó sákàǹtì ni. Ẹni ó sì wà ní Nàìjíríà, òun ó lọ withdraw owó ní àkáǹtì ni. Ní tí wọ́n ó ṣe ni wọ́n ń pè ní settlement date. Wọ́n mọ tí wọ́n ń pè ní kíni? Settlement date. Lọ́dọ̀ àwọn oníbáǹkì wọ́n ti gbàgbọ́ yé yìí wọn. Wọ́n ní déètì tí wọ́n ń pè ní gbogbo a lè máa rojọ́, a lè máa pé a ṣẹ́wó, ń sẹ́ndì owó báyìí, tẹ̀mọ̀ bá ń dúnadúrà lọ́wọ́ nù. Àmọ́ jò gan ni déètì settlement, a rìkọ́ọ̀dù rẹ̀ ń jọ náà. Òní yìí ní 26th àbí? Ọba ipa agree pé òní ní settlement date. Mo ti san séfà 200 sákàǹtì yín o lónìí, ẹsẹ̀kẹsẹ̀ náà la gbọ́dọ̀ mọ èèlò ní náírà 200 séfà níjó lónìí settlement date yìí, yóò sì wà recorded. Ó ti di bọ́bá yìí pé wọ́n ní 1,000 ní 200 ní, ó ti mọ̀ pé 1,000 naira ń bẹ ní kíni, ń bẹ lọ́rùn fún ẹni tí ó san kíni, tó san kíni, 200. Procedures báǹkì ló kù, ńjọ́ ní ó tó rí gbàjáde. Àwọn àlùfáà lẹ́yìn ò burú. Ntí sẹ̀rí ọ̀fẹ́ ni pé ọ̀sán séfà lónìí, ọ̀làlẹ̀ tó wá ń pé ẹ dákun èló wọ́n ń ta séfà. Wọ́n wá rí i pé séfà lẹ́yìn òní 1,000 ni. Ọ̀la tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè ní séfà ti di 1,100. Tọ̀, sí 1,000 lọ́sàn ni àbí 1,100? Bàbá tí ó ní náírà 1,000 ló wọ́n fẹ́ sàn gá, ebi 1,000 ní lánàá. Àfáà tó sì ní séfà, èwo ló pé òun? Ìgbà irọ́ o, òní lẹ́sàn o, 1,001 ló dì lónìí. Gbogbo èyí tí sẹ̀rí ọ̀fẹ́ nù, èyí ò ní ọba sẹ̀rí àmọ́. Torí náà, èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n ó mú settlement date wọn ni wọ́n gbọ́dọ̀ mọ̀. Ó hit account yín lónìí, lónìí náà iye báyìí sì ni mọ́sẹ̀ lọ́wọ́ yín, 1,000 náà ni. Procedures báńkì, torí pé èèyàn gbọ́dọ̀ mọ̀ tí ń lọ láyé. Àwọn báńkì míì ń bẹ plus 2 days ní, kò sí tó ṣe fún wọn. Kówó tó já sí bọ́bá wọbẹ̀ lónìí, ó dẹ̀yìn ọjọ́ mélòó? Ó dẹ̀yìn ọjọ́ 2. Ìjìrá àti lè yí òun procedures ni. Ṣẹ̀ríà sì lè accommodate ẹ̀ tà ní fara ní àwọn èèyàn. Torí kò tako tí ṣẹ̀ríà ní ká má ṣe. Àti mọ èló ní ọ̀sẹ̀wó lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ti tán. Bí ìgbà tí ọlọ́jà náà ni tí ó ra kíní yìí, ẹlẹ́lò wọ́n ń tà, wọ́n ní 1,000 naira nítọ̀ ẹ bá mú kan, ó sì sanwó. Ó wá padà dé lẹ́yìn ọ̀sẹ̀ kan nítọ̀, ìyá kíní, kíní tẹ́ra ń jò ní, ẹ́, Ṣé ìyá kíní lè sọ pé ó ti di 1,400 o, ah, níjọ́ tèmi rà èèlò ni 1,000 ni. Mo rò pé ó ti yé. Èyí ń yàtọ̀ fún pé ẹ bá ń tọ́jú rẹ̀ yín wàá rà torí omi ìtúnú ń gbọ́ lọ́dọ̀ ya kíní ní sọ wá ní ya kíní ẹ bá ń rìsáàfù omi kan ò ń bọ̀ wá rà. Ńjọ́ tó ní wọ́n rìsáàfù rẹ̀ yé ló wọ́n ń tà 1,000. Ó wá padà lọ́dọ̀ ya kíní lẹ́yìn ijọ́ mẹ́rin, wọ́n ní ẹ bá mú mi tí mo ní ẹ tọ́jú. Èyí ń tẹ̀ pọ̀ lọ́dọ̀ àwọn sìmẹ́ǹtì àbúbejì. Èyí ń pọ̀ lọ́dọ̀ ẹ̀yin engineers. Oní wọ́n bọ́ fi sìmẹ́ǹtì báàgì 10 kalẹ̀, ó sì sanwó sìmẹ́ǹtì ojúmọ́ sí ni. Ọwá dé wá ní sìmẹ́ǹtì yẹn ti wọ́n wá ní àìmú tí ní ẹ bá ń fi kalẹ̀ ń jò ní wọ́n yẹ fi kalẹ̀ o. Ọ̀sẹ̀sẹ̀ fẹ́ rà ní òní ni gbogbo yóò ní ká sọ bọ̀ ní kúkúrú ní tí wọ́n ń ṣe yìí kọ̀ láìfi bọ̀ kí wọ́n sọ ń tà ń pè ní kíni settlement date, kí wọ́n ti máa èèlò ní àtà èèlò lára. Abdullahi bin Umar radiyallahu anhuma, Ibn Umar lóun náà máa tajà, wọ́n máa rajà fi suqil Madina, lọ́jà Madina. Qala fa kuntu abi'u bid-dinar wa akhudhu ad-darahim wa abi'u bid-darahim wa akhudhu bid-dinar. Òun máa tajà ń gbà mí dínárì ló yẹ kó wọ́n gbà, àmọ́ bí ẹni bá lóun ò ní dínárì yóò fi kíni san, yóò fi díríàmù san. Ìyẹn ni pé sẹ́fà ló yẹ ń gbà, bí ó bá ní sẹ́fà so ní náírà yóò fi náírà san. Ó nígbà tó ń bí ànábì sallallahu alaihi wasallam. Wa in kana al-hadith, hadith yà àwọn àlùfáà kan sọ̀rọ̀ nípa ìsìnàdù rẹ̀, bọ̀tà àwọn àlùfáà máa lò pé asahhu ma fil bab, níta rí tó fẹsẹ̀ rinlẹ̀ tó súnmọ́ jù ní báàbù yìí. Wọn là nàbì sallallahu alaihi wasallam ní la ba'sa idha kana bi si'ri yawmiha, la ba'sa idha kana bi si'ri yawmi. Kò burú bọ́bá ti jẹ́ pé price ìjọ tí ẹ ṣe transaction ní ẹ lò. Kọ́dà bó pé lẹ́yìn oṣù kan lẹ tó wá sanwó fúnra yín, gbèsè lẹ́ ń sanwó. So torí náà bó ti jẹ́nu, èyí ò ní kí wọ́n sọ o. Èèyàn gbọ́dọ̀ san sẹ́fà sákàǹtì lónìí, kámọ́tì wàá mọ èlò sẹ́fà jẹ́ lónìí. Ọdẹ́yìn ọjọ́ kan, ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta láìsẹ̀ wá pé tọ̀ ẹ dákun èlò ní lónìí tí mi fẹ́ sanwó yìí, kò rí báwọn. Ọjọ́ ti lọ. Hada wallahu a'lam wa sallallahu ala nabiyyi.